Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Ayérayé o, a tún ti dúpẹ́ fún ti àṣálẹ̀ yìí tó sojú ẹ̀mí wa. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gba ìyìn wa.
Àmín.
Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá.
Àmín.
Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ ti èní, máa bá wa lọ.
Àmín.
Ẹ bùkún fún wa lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
A sọ fún wa nínú ká tó di pé a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tèmi pé bí ẹnikẹ́ni bá fẹ́ rí wa,
Just like we often say that if anybody wishes to see us,
a wà ní orí òkè ìtura, Revival and Prayer Mountain.
we are located at Mountain of Comfort, Revival and Prayer Mountain.
Tẹ́ ẹ bá díẹ̀ fẹ́ pè, ẹ pè sórí aago wọ̀nyí: 080 28 03 67 44.
You want to call? You can call us on this number: 080 28 03 67 44.
Lẹ́ẹ̀kan sí, 080 28 03 67 44.
080 28 03 67 44.
Ẹ tún lè pè sí wa lórí 090 77
You can also 090 77
00 81 51.
00 81 51.
Lẹ́ẹ̀kan sí, 090 77
090 77
00 81 51.
00 81 51.
Tí ẹ bá dẹ̀ fẹ́ jẹ́ olùgbọ̀wọ́ fún ìrànlọ́wọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí,
You want to be a sponsor for this ministry?
Account number mi òun ni 022
Our account number 022
00 107 95.
00 107 95.
Lẹ́ẹ̀kan sí i, 022 00 107 95.
Once again, 022 00 107 95.
Abolúwarin.
Aboluwarin, Wema Bank.
Wema Bank. Ẹ ṣé.
Thank you.
Ní ìjẹjọ, a sọ̀rọ̀ lórí Bíbélì rẹ̀ ń kọ́.
Last week, we spoke about "Where's your Bible?"
A dẹ̀ sọ pé gbogbo wa la gbọ́dọ̀ ní Bíbélì.
We said everybody must have a Bible.
A sọ̀rọ̀ lórí ẹ̀ pé Ọlọ́run fẹ́ ká lọ ra Bíbélì.
We spoke on it that God wants us to buy our Bible.
Ọlọ́run fẹ́ ká máa kà á.
He wants us to be reading.
Ọlọ́run fẹ́ ká máa mú ọ̀rọ̀ inú ẹ̀ lò.
He wants us to practicalize what is there.
Kódà bó o bá rí ọ̀rọ̀ inú ẹ̀ tó ṣe iyebíye sí ọ,
In fact, if you see the word valuable to you,
o ó fi biro tàbí pencil fàlà sí ní, o lè máa tún mú lò fún àdúrà gbígbà.
you can underline it with your pencil so that you can apply it for prayers.
A wá sọ fún wa pé ọ̀rọ̀ inú Bíbélì yìí, wọn kọ́ lásán.
He now told us the word is in the Bible. They did not just write it.
Wọ́n kọ́ fún àwa tí òpin ayé dé bá.
They have been written for those that are end believers.
Ká máa lò ó gẹ́gẹ́ bí ọpọ́n Ifá wa.
To use it like an oracle.
Ká máa lo Bíbélì bí ìgbà tá ń lo ọ̀pẹ̀lẹ̀.
To use Bible like we are using an
Ká máa lo Bíbélì, ká máa ka ọ̀rọ̀ inú ẹ̀ bí àyájọ́ gbígbóná bí ògèdè.
and recite the word there like incantations.
Ǹjẹ́ ẹ mọ̀ pé bó ṣe rí nìyẹn o?
You know that's the way it is.
Psalm 35 yẹn, ó ní Olúwa gbógun tàwọn tó gbógun tì
Sometimes we say, "Lord, contend with those that contend with me."
Ǹjẹ́ ẹ mọ̀ pé bí oríṣiríṣi ọ̀rọ̀ Ọlọ́run ṣe wà ń bẹ́ẹ̀ nìyẹn?
That is how you have the word of God.
O gbọ́dọ̀ ra Bíbélì o.
You must buy your Bible.
Lọ ní tiẹ̀.
Go and get yours.
Inú Ọlọ́run á dùn sí ọ tó bá
And God will be happy with you if you should do that.
A tún sọ fún wa pé nínú ọ̀rọ̀ inú rẹ̀ ń pa agbára ọ̀tá.
We told us that the word is there kill the power of the enemy.
Ibẹ̀ la dáwọ́ dúró sí ní ìjẹ́jọ́.
That's where we stopped last week.
Lónìí, a wá fẹ́ wo ọ̀rọ̀ inú ẹ̀ tí ń pa agbára ọ̀tá.
Today, we want to look at the word is there that kills the power of the
Kì í ṣe wípé a kàn fẹ́ máa mú ṣókí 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 nítorí àkókò.
enemy. Not that we just want to be picking them.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Rome 16 verse 20 sọ.
Here and Romans 16 verse 20.
Ọ̀rọ̀ inú rẹ̀ ń pa agbára ọ̀tá, Bíbélì nìyẹn.
The word is there kills the power of the enemy.
Ọlọ́run àlàáfíà yóò sì tẹ Sátánì mọ́lẹ̀ ní àtẹ́lẹsẹ̀ yín lọ́ọ́lọ́ọ́.
Ṣé o ti rí báyìí? Bíbélì sọ fún wa nínú ìwé Rome 16:20.
Romans 16:20.
Ó ní Ọlọ́run àlàáfíà yìí ó sì tẹ Sátánì mọ́lẹ̀
And the God of peace shall bruise Satan
ní abẹ́ àtẹ́lẹsẹ̀ wa.
under our feet.
Èyí fi hàn wá wípé ọ̀rọ̀ inú ẹ̀ gangan ló nílò.
That means the word is there is what you need.
Ìwọ tí Sátánì pọ́n lójú, o ti gbọ́ lé ní báyìí, lọ sàmì sí nínú ìwé ẹ.
You that devil is tormenting, you have heard now.
Nínú ìwé Rome 16 verse 20.
Go and mark it. Romans 16 20.
Ó ní Ọlọ́run àlàáfíà yìí ó sì tẹ Sátánì mọ́lẹ̀.
And the God of peace shall bruise Satan.
Ó gbàládùra gbogbo ogun tó ń ní wá lára k'Olúwa tẹ̀ wọ́n mọ́lẹ̀.
All those tormenting problems, the Lord will trample on them.
Àwa gan máa ń kọ́ lórí àlọ́mọ ogun Jésù.
Ẹ gbẹ́sẹ̀ sókè, ẹ tẹ èṣù pa.
We do sing it, soldiers of Christ, lift up your legs and trample on Satan.
Nítorí náà, Ọlọ́run àlàáfíà, ó ní yóò tẹ Sátánì mọ́lẹ̀ ní abẹ́ àtẹlẹsẹ̀ wa ní lọ́ọ́lọ́.
Therefore, God of peace, we trample on Satan under our feet.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú yín.
Ẹ ti rí báyìí.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa kó wà pẹ̀lú wa.
The grace of our Lord Jesus Christ be with you.
Verse 20 nìkan la kà o.
Amen. It's only verse 20.
Galatia 2, Galatia 6:17.
Galatians 6:17.
Láti ìsinsìnyí lọ, kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, torí èmi ń ru àpá Jésù Olúwa kiri ní ara mi.
Ṣé ẹ ti rí báyìí? Ọ̀rọ̀ Ọlọ́run kan nìyí tó yẹ tó ń pagbára ọ̀tá.
That's another word of God. That destroys the power of the enemy.
Ó ní láti ìsinsìnyí lọ, kẹ́nikẹ́ni má ṣe yọ mí ní ẹnu nítorí mò ń ru àpá rẹ̀ kiri, àpá Jésù kiri ní ara Tó ti rí báyìí, wọ́n ní nípa ìnà rẹ̀ náà fi mú wa lára dá.
From henceforth, let no man trouble me. For I bear in my body the marks of the Lord Jesus. Said by his stripes you are healed.
Ìnà rẹ̀ ń ní wọ́n sọ wọ́n àpá ẹ̀ yìí
The markings.
Pé ó wà lára wa, àwa ń rù ú.
We have the mark.
Ṣé o ti rí i pé kì í ṣe fóònù ló lè lọ́ọ́ máa tẹ̀ Ọ̀rọ̀ Ọlọ́run gan ló wà dìmú bí eléyìí nígbà tó bá ti kà á jáde, ó wàá máa sọ fún ọ̀tá pé láti ìsinsìnyí lọ, kẹ́nikẹ́ni má tún yọ mí lẹ́nu nítorí mò ń ru àpá Jésù ní ara Ọlọ́run ràn wá lọ́wọ́.
It's not the phone that you can get. Once you have recited it, you tell the enemy, henceforth, let no man trouble me. For I bear in my body the marks of the Lord Jesus Christ. Amen.
Mo sọ wá, ohun ìjà wa wà nínú Bíbélì.
Our weapons are in the Bible.
Kí ló dé tó rà á?
Why don't you buy it?
Kí ló dé tó ní?
Why don't you have it?
Ó dáa, kí ló dé tó tiẹ̀ bá pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ̀ sọ bóyá ó ní méjì kó gbé kan fún
Why don't you discuss with your pastor? Maybe he has two so that I can give you more.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Second Corinthians 10 verse 4 to 5. Second Corinthians 10 verse 4 to 5.
Nítorí ohun ìjà wa kì í ṣe ti ara.
Ọ̀rọ̀ Ọlọ́run tí à ń gbọ́ yẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé Bíbélì tí mo ní kó lọ rà yẹ.
The Bible asks you to buy.
Wọ́n sọ fún wa pé ohun ìjà wa wà nínú ẹ̀.
Our weapons are there.
Bíbélì wa sọ fún wa pé ohun ìjà wa yẹ kì í ṣe ti ara.
Ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
Ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run láti wó ibi gíga palẹ̀.
The mighty through God to be pulling down strongholds.
Àwa ń sọ gbogbo èrò kalẹ̀.
So ti rí ọ̀rọ̀ Ọlọ́run tó fi ra Bíbélì yẹ, ó ń sọ gbogbo èrò ọ̀tá rẹ̀ kalẹ̀.
The word of God, the Bible is casting down imaginations
Àti gbogbo ohun gíga tí ń gbé ara rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run.
Gbogbo ohun tí ń gbéra rẹ̀ ga sí ìmọ̀ Ọlọ́run nínú ayé rẹ, nínú ìdílé rẹ.
and every high thing that exalts itself against the knowledge of God in your life, in your family.
Tó o bá ra Bíbélì yìí, tó o sì rí ẹsẹ̀ Bíbélì yìí kà, ǹjẹ́ o mọ̀ pé bó o ṣe sọ ní ó rí?
If you have your Bible and you can read this verse, As you have said it, so shall it be.
Kí ló dé tó o ra Bíbélì tí?
Why don't you have your Bible?
Ṣé ọjọ́ tó o bá wá fẹ́ gbàdúrà, tó o fẹ́ gbàwẹ̀, ó wàá lọ yá Bíbélì?
Is it that you want to pray and fast? You go and borrow Bible?
O ò ṣe máa yá set kó o fi máa pè é?
Why you not borrowing handset to call people?
Mo gbọ́ tí náà ò bá sí nínú set, o lè fi pè é.
I can understand if there's no
Ajá gan ní Nàìjíríà ó ní Bíbélì àbí ó ní set.
Bible, I mean, dogs in Nigeria have handset.
Ah. Ọmọ kéékèèké, wọ́n gbé set fún wọn lọ sùkúù.
Small children, they give them handset.
Mélòó mélòó ni ìwọ tó ò ní Bíbélì?
How much more you that you don't have your Bible?
O rówó ra iPad phone
You have money to buy iPad phone for your child.
fọ́mọ rẹ, O ò wá lè ra Bíbélì fún.
You cannot buy Bible.
Bí ọmọ rẹ lọ school, kò ní Bíbélì.
Your child is going to school, no Bible.
Ó ní ẹrù tó wà nínú báàgì yín ti pọ̀ jù.
So the load in your bag is too much.
Ẹbí Bíbélì gan ló yẹ kó jẹ́ number one. Bíbélì kékeré yẹ ó gbé síbẹ̀.
That pocket Bible is supposed to be number one there.
Bó ti wù tó wẹ́ tó, ojú ọmọdé, ojú tuntun lójú wọn, wọ́n sì lè kà á.
No matter how small the lettering, they can still read.
O ò gbé Bíbélì fọ́mọ ẹ lọ sùn.
You did not give your child the Bible to school.
Tí ohunkóhun bá ṣẹlẹ̀ ńkọ́?
What if anything happens?
O ò tiẹ̀ fọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn.
You did not teach them the word of God.
O ò fàdúrà gbígbà kọ́ wọn.
You did not teach them praying,
Àfi kán sáà máa wẹ̀ lódò.
just to be swimming in the river when they are not fish, when they are not toads, when they are not frogs.
Láì ṣẹja, láì ṣe kọ̀ǹkọ̀, láì ṣàkèrè. Kí ló dé?
Why?
O ò fi àdúrà àtọ̀rọ̀ Ọlọ́run kọ́ wọn.
You don't teach them Bible and the word of God.
Kò dáa o.
That's not right.
Mi níwèé odò dáa o.
I'm not saying swimming is not Bible is better than all those things.
Bíbélì dáa ju ohun gbogbo lọ. Nítorí nípasẹ̀ rẹ̀ ní gbogbo nǹkan ti dúró sọ.
Through him all things stand.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Second Corinthians 10:4 to 5 la wà.
We are reading
Àwa sì ń di gbogbo èrò ní ìgbèkùn wá sí ìtẹríba fún Kristi.
Gbogbo èrò là ń dì ní ìgbèkùn, èrò ọ̀tá, ìmọ̀ ọ̀tá, ìmọ̀ àwọn ẹni ibi, á dì wọ́n ní ìgbèkùn fún Kristi kó lè tẹríba.
We are holding every thought captive to Christ, to the obedience of Christ,
So that wọn ní lè borí àwa ọmọ Ọlọ́run.
so that they will not be able to overcome with children of God.
To 5.
Nínú Bíbélì ni ìyè wà.
In Bible is life.
Tó o bá ní Bíbélì, o ò ní ìyè o.
If you don't have the Bible, you don't have life.
Kí ni a rí kà nínú ìwé First Corinthians 15?
First Corinthians 15.
Verse 45 to 57. Ẹ já bẹ́ẹ̀ láti 42.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì ni àjíǹde òkú.
Sórí Bíbélì rẹ, òun ní ó kọ́ ọ ní bó o ṣe jíǹde.
Your Bible will teach you how you resurrect.
Ṣé o ti rí báyìí? Òun ló fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tó o bá ní Bíbélì, kò dáa.
That's what it's talking If you don't have the Bible, it's not
Tó o bá wá ń gbé set kiri, ṣé tó o bá kú náà, set ló fi sókàn àyà?
If you are carrying handset, if you die, will they put handset on your chest?
Ọlọ́run ó fún ọ lẹ́mìí ìrònú.
May the Lord give you spirit of repentance.
Ó ra Bíbélì.
You buy your Bible.
A gbìn ín ní ìdíbàjẹ́.
Gbogbo òkú tó bá kú, à ń gbìn wọ́n ní ìdíbàjẹ́.
A sì ń jí dìde ní àìdíbàjẹ́.
Lọ nípa ọ̀rọ̀ Ọlọ́run là á fi jí yín dìde ní ìkẹyìn ayé yín ní àìdíbàjẹ́ yẹn.
A gbìn ín ní àìníyì.
Tó ti rí i nígbà tá a fẹ́ sin òkú, a sí láìsí iyì lára ẹ̀ nítorí ẹ̀mí inú ẹ̀ ti bọ́.
A sì jí dìde ní ògo.
Bíbélì sọ fún wa wípé gbogbo yín pátá lọ ní Bíbélì ní òun ó jí yín pẹ̀lú ògo ni.
A gbìn ní àìlera.
Sórí bá a gbìn ọ́ ní àìlera, nígbà tó o bá kú, o ò jẹ́ alágbára, o ò lè fúnra rẹ sọ́ra rẹ sí kòtò tó o fẹ́ kú. Àwọn èèyàn kan ní ó gbé ọ jù sínú kòtò. A gbìn ọ́ ní àìlera ni.
A sì jí dìde ní agbára.
Sórí báyìí, agbára ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú Bíbélì yẹn, agbára ẹ̀ náà ó fi jí ọ dìde. To 57.
A gbìn ní ara ti ẹ̀dá.
A gbìn ọ́ gẹ́gẹ́ bí ènìyàn, ara ẹ̀dá.
A sì jí dìde ní ara ẹ̀mí.
A jí ọ dìde ní ara ẹ̀mí gẹ́gẹ́ bá a ṣe jí Jésù dìde kúrò nínú òkú ní ara ẹ̀mí.
Bí ara ti ẹ̀dá bá ń bẹ,
Gbọ́ mi, tó o bá ní Bíbélì, wàhálà ni o.
If you don't have Bible, there's a problem.
Ara ẹ̀mí sì ń bẹ.
Tó o ti rí báyìí, bí ara ẹ̀dá ṣe wà, báyìí ni ara ẹ̀mí wà o.
Bẹ́ẹ̀ ni a sì kọ ọ́ pé Ádámù ọkùnrin ìṣáájú, alààyè ọkàn ni a dá a.
Ṣé o ti rí?
Ádámù ìkẹyìn, ẹni ìsọdi alààyè.
Alààyè ọkàn ni a dá Éfà àti Ádámù àkọ́kọ́. Jésù Kristi tó wá sáyé láti wá rà wá padà, ẹ̀mí ìsọni di ààyè ló fi rà wá padà.
The first Adam and Eve were created living souls, but Jesus has come to redeem us with the life-giving spirit.
Ṣùgbọ́n èyí tí ń ṣe ẹlẹ́mìí kọ́ tètè ṣáájú.
Sórí báyìí, Ádámù àkọ́kọ́ tó ṣáájú kì í ṣe ẹlẹ́mìí, òun ló la ṣe kú.
Bí kò ṣe èyí tí ń ṣe ara ti ẹ̀dá. Lẹ́yìn náà èyí tí ń ṣe ẹlẹ́mìí.
Ara ti ẹ̀dá ni Ádámù àkọ́kọ́ gbé wá, ṣùgbọ́n ẹlẹ́mìí ni Jésù Kristi o.
Jesus the Spirit is one that will last.
Ẹlẹ́mìí ni ó dẹ̀ last o. To 57.
Ọkùnrin ìṣáájú ti inú erùpẹ̀ wá.
Ọkùnrin ìṣáájú, nínú Bíbélì náà láti rí, inú erùpẹ̀ ló ti wá.
Ẹni erùpẹ̀.
Erùpẹ̀, ẹni erùpẹ̀ ní erùpẹ̀ la fi dá.
Ọkùnrin kejì, Olúwa láti ọ̀run wá ni.
Ẹnì kejì tá a pè ní Jésù Kristi, láti ọ̀run ló ti wá.
Bí ẹni erùpẹ̀ ti rí, irú bẹ́ẹ̀ sì ni àwọn tí ń ṣe ti erùpẹ̀.
Ọlọ́run ò ní ṣe wá ní terùpẹ̀ o.
Àmín. Bí ẹni tí ọ̀run ti rí,
Lọ ra Bíbélì. Lọ ra Bíbélì, Ọlọ́run ò ní ṣẹ́yìn náà lẹ́ni erùpẹ̀.
May the Lord make you earthly.
Bí ẹni tí ọ̀run ti rí, irú bẹ́ẹ̀ sì ni àwọn tí ń ṣe ti ọ̀run.
Torí báyìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé Bíbélì sọ́wọ́ tẹ́ ẹ̀ ń kà á, ẹni ọ̀run ni yín.
You that you have Bible and you read, you are heavenly bound.
Ẹni ẹ̀mí sì ni yín pẹ̀lú.
You are spiritual being as well.
Bí àwa sì ti ru àwòrán ẹni erùpẹ̀.
Ṣùgbọ́n nígbà tán bí wa, gbogbo wa, ká tó fàyè wa fún Jésù, yẹ̀pẹ̀ náà yẹ̀pẹ̀ ni wá.
And when we were born, Before we give our life to Christ, we were like dust.
Bẹ́ẹ̀ ni àwa ó sì ru àwòrán ẹni ti ọ̀run.
Ẹyẹ̀pẹ̀ ni wá.
We were dust.
Òun náà fi dá wa.
That's where we were created.
Ṣùgbọ́n nígbà tí Jésù dé, ó wá nídàá ẹ̀mí.
And when Jesus has come, He came in the spirit form.
Òun náà ni ó wà fún wa ní ẹ̀mí yìí.
And he come and give us this life.
Set tó ń lò fún Bíbélì yẹn kò dára rárá.
That handset is not good for Bible.
Àfi kó o lọ bẹ̀rẹ̀ sí ní lo Bíbélì o.
You should read the real Bible.
Mi ì dá yín lẹ́bi tẹ́lẹ̀tẹ́lẹ̀ o.
I'm not condemning you before.
Ṣùgbọ́n láti ìsinsìnyí lọ, tó o bá lo Bíbélì, o ò ṣe dáradára tó.
But going forward, if you don't use your Bible, you have not done well.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
To 57. Ará.
Ǹjẹ́ èyí ni mo wí pé ara òun ẹ̀jẹ̀ kò lè jogún ìjọba Ọlọ́run.
Ṣé o ti rí báyìí?
Bẹ́ẹ̀ ni ìdíbàjẹ́ kò lè jogún àìdíbàjẹ́.
Iyẹ̀pẹ̀ yẹ. Iyẹ̀pẹ̀ yẹ kò lè lọ ìjọba ọ̀run o.
That dust cannot get to heaven.
Ìdíbàjẹ́ yẹ kò lè lọ ọ̀run o.
That corruptibility cannot get to heaven.
Àfi kán tú gbogbo wa bí.
We must be regenerated.
Láì ka Bíbélì, láì lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, ó máa nira díẹ̀ o.
Without reading your Bible, without going to the Word of God, it will be a bit difficult.
Mọ́ lo set mọ́.
Kíyèsí, Ohun ìjìnlẹ̀ ni mo sọ fún yín.
Ohun ìjìnlẹ̀ la jọ fi yéra wa yìí. O gbọ́dọ̀ ní Bíbélì.
Gbogbo wa kì yóò sùn, ṣùgbọ́n gbogbo wa ni a ó pa lára dà.
Gbogbo ọmọ Ọlọ́run kọ́ ni yóò kú.
Not all the children of God will die.
Ṣùgbọ́n nígbà tí Jésù bá dé, tán fẹ́ pa wá ní ara dà, àwọn tó wà láàyè, wọn ò ní kú mọ́.
But when Jesus shall come, and we are about to be transformed, those that are alive, they will not die.
Ṣùgbọ́n àwọn tó ti kú, àwọn là á pa lára dà.
Those that have died, they are the ones that will be transformed.
Lọ́gán, ní ìṣẹ́jú, nígbà ìpè ìkẹyìn, nítorí ìpè yóò dún, A ó sì jí àwọn òkú dìde ní àìdíbàjẹ́.
Ní ìṣẹ́jú àáyá, nígbà ìpè bá dún, ìpè ó dún o. Àwọn òkú ọmọ Ọlọ́run là á kọ́kọ́ jíǹde kúrò nínú òkú.
A ó sì pa wọ́n lára dà.
Á jí wọn Ara ìdíbàjẹ́ tá a fi sin wọn, á wá jí wọn ní àìdíbàjẹ́ rárá.
A ó sì pa wọ́n lára dà.
Lẹ́sẹ̀kẹsẹ̀ á pa wọn ní ara dà.
Nítorí pé ara ìdíbàjẹ́ yìí kò lè ṣàìgbé àìdíbàjẹ́ wọ̀.
Ara erùpẹ̀ yẹn tó ti díbàjẹ́, tó ti jẹrà, tó ti dẹ̀dẹ̀ sínú kòtò, á wá gbé ẹ̀mí agbára Ọlọ́run àjíǹde wọ̀.
Àti ara kíkú yìí kò lè ṣàìgbé ara àìkú wọ̀.
Ara tó ti kú tán ti sin tó ti jẹrà, tirun orí teyín teyín, wọn á wá tún gbé àìdíbàjẹ́ fún un, á wá gbé àìdíbàjẹ́ wọ̀, á wá di alààyè ọkàn padà. Kí ló dé tó ò ní Bíbélì?
Why don't you have the Bible?
Fóònù rẹ kò lè ṣiṣẹ́ yìí o.
Your phone cannot do this one.
Kò lè ràn ọ́ lọ́wọ́.
It can't help you.
Ṣùgbọ́n nígbà tí ara ìdíbàjẹ́ yìí bá ti gbé àìdíbàjẹ́ wọ̀,
Ara ìdíbàjẹ́ àwọn tó ti kú á wá lọ gbé àìdíbàjẹ́ Jésù Kristi.
tí ara kíkú yìí bá sì ti gbé àìkú wọ̀ bẹ́ẹ̀ tán,
Ara tó ti kú tán ti sin tipẹ́ yẹ, wọ́n á fún ní àìkú àgbèwọ̀.
Nígbà náà ni ọ̀rọ̀ tí a ó kọ yóò ṣẹ pé a gbé ikú mì ní ìṣẹ́gun.
Ó tán o, ọ̀rọ̀ tá a sọ ó ṣẹ máwọn òkú nínú Kristi lára nìyẹn o. A gbé ikú mì nínú ayé wọn.
Ikú, oró rẹ dà?
A gbé ikú mì nínú ayé àwọn tó ti kú. Tó o bá ní ìrètí yìí nínú ayé ẹ, kò yẹ kó jẹ́ fóònù ló fi ṣe.
If death has been swallowed your life and you have this hope, phone shouldn't be your Bible.
Ó yẹ kó o dá Bíbélì ní.
You need to have your Bible.
Tó ṣe pé tó o bá tún kú, ara ìdíbàjẹ́ yẹ, wọ́n á gbé Bíbélì ẹ̀ sí ọkàn àyà rẹ.
And when you die, That's your corruptible body, you place the Bible there.
Ǹjẹ́ o mọ̀ pé tó o bá kú, ẹ̀mí mímọ́ rẹ yẹ náà wọ́n á sin ọ́ mọ́ ẹ̀mí mímọ́ ni?
That spirit in you will go with you.
Kí ló dé tó ò ní Bíbélì?
Why don't you have the Bible?
Fóònù ò lè ṣiṣẹ́ yìí o.
Phone cannot do it.
Ẹ̀mí ẹ̀ ò gbé.
Your phone cannot be sufficient enough.
57.
Ikú, oró rẹ dà?
Ní ìgbẹ̀yìn, àwọn tó ti lájíǹde àwa máa bèèrè pé ṣé àwọn kú rí ni? Ikú dà? Kí náà ń pè ní ikú?
Isà òkú, ìṣẹ́gun rẹ dà?
Isà òkú, ìṣẹ́gun rẹ̀ dà?
Oró ikú ni ẹ̀ṣẹ̀.
Oró ikú ni ẹ̀ṣẹ̀. Àwọn tó dóró tẹ̀sẹ̀ dá tí ikú dá lóró gbé tí wọ́n lè lájíǹde ìyè tí kò ní pẹ̀kun kò ju àwọn tí ò gba Jésù Olúwa sínú ayé wọn. Àwọn yẹn bọ́n bá tiẹ̀ ń ka Bíbélì nínú fóònù, ṣé bá ti mọ̀ pé wọ́n ò kú náà ni, wọ́n dẹ̀ ní lájíǹde. Ìwọ náà tún wá lọ ń ṣe bíi tiwọn. Wo, Ọlọ́run ó ti dáríjì gbogbo wa.
Amen.
A ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Amen.
Àti agbára ẹ̀ṣẹ̀ ni òfin.
Agbára ẹ̀ṣẹ̀ òfin ni.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run.
57.
Ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run ẹni tí ó fi ìṣẹ́gun fún wa nípa Olúwa wa Jésù
Ọpẹ́ ni fún Ọlọ́run o. Ṣé o rí báyìí? Ọlọ́run ti fún wa ní ìṣẹ́gun nípa Olúwa wa Jésù Ẹ bá mi pàtẹ́wọ́ ńlá fún Jésù.
God has given us victory through our Lord Jesus Christ. Let's clap for the Lord Jesus.
Amen.
Amen.
Ọ̀rọ̀ Bíbélì ń gbà wá lọ́wọ́ ìdánwò oríṣiríṣi.
The word of the Bible delivers us from trials in different forms.
First Corinthians 10:13.
First Corinthians 10:13.
Kò sí ìdánwò kan tí ó ti bá yín bí kò ṣe irú èyí tí ó mọ níwọ̀n fún ènìyàn.
Ṣé o ti rí gbogbo ọmọ Ọlọ́run pátá, ẹ̀yin àyànfẹ́?
The child of God, love.
Ọ̀rọ̀ Ọlọ́run ní ìdánwò tó ń gbé bá yín, eléyìí tó mọ níwọ̀n tí a lè rù ní, kò fi ìdánwò tó kọjá agbára wa dán wa wò.
He never tempted us beyond our power.
Tó o bá wá kú sí, ọ̀lẹ ló pa ọ́ o.
If you die there, Prayerlessness, your indolence,
Àìlègbàdúrà ló kó bọ̀ ọ́. Àìlègbààwẹ̀ ló kó bọ̀ ọ́.
Your inability to fast,
Àìlèṣèṣọ́ òru ló kó bọ̀ ọ́.
Your inability to observe vigil.
Bíbélì, ẹsẹ̀ Bíbélì yìí ni kò dì mú.
Hold on to this Bible verse.
First Corinthians 10:13.
First Corinthians 10 13.
Ó ní kò sí ìdánwò tó dé bá yín tó kọjá èyí tára yín lè gbà lọ.
There are no temptation that overtaken you.
Wọ́n gbé yín sínú iná bọ́n ṣe kó àwọn Hébérù sínú iná o.
They did not put you in the fiery furnace like the Hebrews.
Ìdánwò tí yín ò bá táwọn tó jóná mu o.
Your trials did not go with them.
Ó yẹ kó o lè borí ẹ o.
You should be able to overcome them.
Owó ò ní gbé wa jẹ, kò ní gbé wa mì.
He will not swallow us. The battle will not
Ṣùgbọ́n olódodo ni Ọlọ́run, ẹni tí kì yóò jẹ́ kí a dán yín wò ju Bí ẹ̀yin ti lè gbà á.
Ṣé o ti rí báyìí?
Ṣùgbọ́n tí yóò sì ṣe ọ̀nà àtiyọ pẹ̀lú nínú ìdánwò náà, kí ẹ̀yin kí ó lè bá lè gbà á.
Ṣé o rí báyìí? Ọlọ́run ti ṣetán láti kó wa yọ nínú ìdánwò náà.
God is ready to rescue us from that trial.
Ìdánwò tára mi lè gbà, tára rẹ lè gbà náà fi dán wa wò.
The trial you can admit that I can admit.
Bó o bá sunkún torí ìdánwò, Jésù náà sunkún torí tiẹ̀.
If you weep because of the trial, Jesus too wept because of I wept because of mine.
Èmi náà sunkún torí tèmi. Olúkálukú ni ó sunkún torí ìdánwò tiẹ̀.
You will weep because of your trial.
Ṣùgbọ́n wọn ní kó o kú sí i.
But he never said you should die with it.
Torí ìwọ tó wá rò pé o fẹ́ kú sí, ọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ àfàjò.
If you want to die there, you are a lazy, you are a lazy You just have to.
Àfi kó o gbà á. Àfi kó o gbàdúrà.
You have to pray.
Àfi kó o gbààwẹ̀.
You have to fast.
Àfi kó o ṣèṣọ́ òru.
You have to observe vigil.
Àfi kó o má fi oorun kún ojú rẹ̀ rárá.
You should not allow sleep to cover your eyelids.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And the Lord will help us.
Ẹ jẹ́ ká wo nǹkan tí Hébérù orí 2 ẹsẹ̀ 18.
Nítorí níwọ̀n bí òun tìkára rẹ̀ ti jìyà nípa ìdánwò, ó lè ran àwọn tí à ń dánwò lọ́wọ́.
Ṣé o ti rí báyìí? Jésù gangan ti jìyà nípa ìdánwò.
Jesus has suffered through temptation
Ó sì ṣetán láti ran gbogbo àwọn tó ń dán lówó
and is able to provide succor to them that are tempted.
Ó ṣetán láti ràn yín lọ́wọ́ nílé o.
He is ready to help you at home.
Ẹ̀yin náà ní kẹ́ ẹ ṣetán láti bá Ọlọ́run pàdé.
Be ready to walk with God.
Ọlọ́run máa ṣe.
The Lord will do it.
Kí ni 15 ẹ sọ fún wa?
What does the verse 15 of it says? Kí ó sì lè gba gbogbo àwọn tí ó ti torí ìbẹ̀rù ikú wà lábẹ́ ìdè lọ́jọ́ ayé wọn gbogbo.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní abẹ́ ìdè ikú.
All you that you are under the captivity of death, You are afraid.
Tẹ́rù bà tálẹ́ bá tilẹ̀ tó rò pé tó bá ti ṣẹ́jú pẹ́ tó sùn báyìí, ọ̀run ọ̀run ló bára rẹ̀.
Once it's late and you think once you close your eyes, you meet your heaven in heaven.
Wo, ẹ̀tẹ̀ èṣù ni o.
It's the deceit of the devil.
O ò lè kú.
You cannot die.
Ọlọ́run ṣetán láti ràn ọ́ lọ́wọ́.
God is ready to help you.
Ọlọ́run ṣetán láti gbè ọ́ níjà.
God is ready to fight for you.
Tí ẹ ní láti gba àdúrà, ṣiṣẹ́ akọni títí Ọlọ́run ó fi ṣe, tí ohun gbogbo wá sí ìbọ̀sípò
Yours is to pray. Walk like a stalwart until God will do it. And everything will come to normal.
Ìwọ tó ń gbọ́ mi lẹ́yìn, kí ló dé tó wọnú àwẹ̀ yẹn lọ?
You, my listener today, why did you go into fasting?
Kí ló dé tó wọnú àdúrà yẹn lọ?
Why don't you go into prayers?
Kí ló dé tó wọnú ìṣọ́ òru lọ?
Why don't you go into vigil?
Kí ló dé tó ṣe nǹkan tí mò ń fẹ́ kó o ṣe yìí?
Why don't you do what I want you to do?
Kó o tiẹ̀ wò bóyá ó bọ́ tàbó ò ní bọ́.
And see whether you will be free or not.
Ṣé mo ti sọ fún ọ pé kó o pàdé mi lórí òkè ìtura?
I told you meet me at the mountain of comfort.
Ebi mo ní Abolúwarìn lórúkọ mi.
After I said my name is Aboluwa,
Ṣé bí mo ti sọ nọ́mbà mi fún ọ?
I have told you my number.
Tó o bá ṣe bẹ́ẹ̀ tí ò bá rí bẹ́ẹ̀, kí ló dé tó o pè Mo tiẹ̀ gbàgbọ́ ó máa rí bẹ́ẹ̀.
If you do it and doesn't work like that, why not call me? I believe it will be so.
Tó o bá pè mí, o fẹ́ dúpẹ́ ni.
If you call me, you want to appreciate.
Ọlọ́run ó dẹ̀ ṣe o.
And the Lord will do it.
Mo wá sọ fún wa pé ọ̀rọ̀ Bíbélì ń ràn wá lọ́wọ́ láti ní ìtara ẹ̀bùn ọ̀run.
The word of the Bible help us to have the eagerness of the gift of heaven.
A gbọ́dọ̀ ní ìtara.
We need to have eagerness.
Kí ni First Corinthians 14 verse 12 sọ?
First Corinthians 14 verse 12.
Bẹ́ẹ̀ sì ni ẹ̀yin, bí ẹ̀yin ti rí ní ìtara fún ẹ̀bùn ẹ̀mí, ẹ máa ṣe àfẹ́rí àti máa pọ̀ sí fún ìdàgbàsókè ìjọ.
Ṣé o ti rí báyìí? Gbogbo wa pátá la gbọ́dọ̀ ní ìtara ẹ̀bùn ẹ̀mí.
We must have the eagerness of zeal for the gift of the Spirit.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tá a bá ń béèrè pé ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, Ẹ̀mí Mímọ́ kó wọnú wa lọ, Ẹ̀mí Mímọ́ kó wọnú wa lọ, nítorí pé kì í ṣe Olúwa fún mi lówó, Olúwa fún mi ní dúkìá, Ọlọ́run fún mi ra mọ́tò, Olúwa rán mi lọ sílùú òyìnbó.
Because it's not God give me money, God give me property, God buy car for me, God send me to overseas.
Ṣùgbọ́n torí a ní kó o bẹ̀bẹ̀ fún Ẹ̀mí Mímọ́.
We ask you to ask for the Holy Spirit.
Ẹ̀mí Mímọ́ yìí ni agbára tí a fi darí ayé tí ń bọ̀ níjọba Ọlọ́run.
Holy Spirit is the power we use to control the world to come.
Kí ló dé tó ò ní agbára yìí?
Why don't you have that power?
Kí ló dé tó ò ní ìtara?
Why don't you have that eagerness?
Látòní lọ, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, lọ bẹ̀rẹ̀ sí ní ní ìtara fẹ́bùn ẹ̀mí.
As from today, you, my listeners, begin to have eagerness for the gift of the Spirit.
Máa gbàdúrà pé kẹ́mi mo wọnú ẹ̀.
Pray that the Holy Spirit will enter you.
Gbàdúrà pé kí Jésù ó wọnú ẹ̀.
Pray that Jesus will enter you.
Gbàdúrà pé kí bàbá wa tí ń bẹ lọ́run fi inú ẹ̀ ṣe ibùgbé.
Pray that the Father in heaven should dwell in you.
Gbàdúrà fún agbára Ọlọ́run kó jókòó sínú ayé ẹ̀.
Pray for the power of God to sit in you.
Máa gbà láì sinmi.
Pray without ceasing.
Máa gbà láì sàárẹ̀.
Pray without going weary.
Ohun ìjà wa láti dojú ìjà kọ èṣù àtàwọn ọmọ ogun ló jẹ́.
That is our weapon to face the devil and his host.
Nígbà tí Ọlọ́run bá ń gbénú rẹ, ṣó mọ̀ pé ó di ajagun ṣẹ́gun?
When God dwells in you, You become a champion.
Nígbà tí Jésù bá ń gbénú rẹ, ó di ajagun ṣẹ́gun.
When Jesus dwells in you, you become a champion.
Nígbà tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá parapọ̀ tán ń gbé inú rẹ, ó di ènìyàn ọ̀tọ̀.
When Father, Son, and Holy Spirit dwell in you, you become a different person.
Nítorí náà ńkọ́, bẹ̀rẹ̀ sí ní ní ìtara fún Ọlọ́run.
Therefore, have eagerness for God, and the Lord will do it.
Ọlọ́run ó dẹ̀ ṣe é. Ẹ jẹ́ ká wo nǹkan tí Psalm, ọ̀rọ̀ ìyànjú, Psalm Psalm 1 verse 1 to 3.
Word of exhortation, Psalm 1. Verses 1 to 3. Ìbùkún ní fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú,
Tí o ti rí pé onítara ẹ̀mí, o ò gbọ́dọ̀ rìn nímọ̀ àwọn ènìyàn búburú, O ò gbọ́dọ̀ dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀,
tí kò dúró lé ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn.
O ò gbọ́dọ̀ jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, torí o ti ní Bíbélì, o dẹ̀ mọ̀ tó wà nínú ẹ̀, kì í ṣe set ló ti ń kà á.
Ṣùgbọ́n dídùn inú rẹ̀ wà ní òfin Olúwa.
Dídùn inú rẹ gbọ́dọ̀ wà ní òfin Olúwa.
Àti nínú òfin rẹ̀ ni ó ń ṣe àṣàrò lọ́sàn-án àti lóru.
Ẹni bá ní Bíbélì, o gbọ́dọ̀ ṣe àṣàrò nínú Bíbélì ẹ lọ́sàn-án àti ní òru.
Yóò sì dàbí igi tí a gbìn sí etí ipa odò.
Wò ó, tó o bá lè ṣe èyí, ó dàbí igi tí a gbìn sí ipa odò.
Tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀.
Ó máa so èso rẹ jáde ní àkókò rẹ.
Ewé rẹ̀ kì yóò sì rẹ̀.
Tó o bá ní Bíbélì tó ń ka, ewé rẹ kò ní rẹ̀.
Àti ohunkóhun tí ó ṣe ni yóò máa ṣe déédéé.
Gbogbo ohun tó o bá ń ṣe láyé ni ó máa ṣe déédéé. Lọ ní Bíbélì o.
Go and have your Bible.
Lọ ra Bíbélì o.
Go and buy your Bible.
Ọ̀sẹ̀ 2 gbáko la fi sọ̀rọ̀ lórí Bíbélì.
We have treated this topic for good 2 weeks.
Ọlọ́run ó dẹ̀ ràn wá lọ́wọ́.
And may the Lord help us.
Àti rà kò ní ní ọ lára.
To buy will not be burdensome for you.
Owó tó o fi ra, Ọlọ́run ó pèsè.
The money to buy with the Lord will provide.
Ìwọ tó mọ̀ pé o ti ní Yorùbá Bíbélì, tún gbìyànjú lọ ra tèdè òyìnbó yẹn.
You have Yoruba Bible. You can buy English as well.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan o máa ka àtúẹ́tú ẹ̀.
Once in a while you read it too.
Ìgbà míì máa wà tí àwọn oníwàásù á fẹ́ wàásù lédè òyìnbó.
Sometimes preachers will want to preach in English.
Ṣùgbọ́n tó o bá máa kà á àti lọ kẹ́kọ̀ọ́ ẹ̀, ó máa máa nìyàn ní ara.
You don't read it. To get to understand will be difficult.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa, dúpẹ́ àti ti fúrúgbìn ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Bàbá, gba ìyìn wa.
Amen.
Etí gbọ́ àyà àgbà sí fi fún wa.
Amen.
Wọ́n ṣe wá ní adọ́rùn òtítọ́.
Amen.
Olúwa, sọ wá dòmìnira.
Amen.
Ọ̀rọ̀ rẹ tá à ń gbọ́, jẹ́ kó tó fún wa.
Amen.
Ọ̀rọ̀ rẹ jẹ́ kó ṣẹ́kù fún wa.
Amen.
Jẹ́ kó kó wa yọ.
Amen.
Kó gbà wá nínú ìṣìnà wa.
Amen.
Ìwọ aláboyún, ó bí wẹ́rẹ́ o.
Amen.
Ìwọ àgàn, ó lóyún.
Amen.
Gbogbo ẹ̀yin tí ara ní, lórúkọ Jésù, Ọlọ́run ó fara tù yín o.
Amen.
Lórúkọ Jésù, orísun ìṣòro àtogun ayé yín kó gbẹ dànù.
Amen.
Ah, lórúkọ Jésù, bó ṣe ń gbọ́ mi, tó bá ń gbàdúrà, àdúrà rẹ ti gbà.
Amen.
Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.